Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan gbòógì ni ó ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ ẹ̀bùn iyebíye fún orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n ti sọ̀rọ̀ sókè wípé àwọn kò ní ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2027. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ba olórí ìlú kan èyí tí ó ń ṣe ìpèsè ilé fún àwọn agbésùmọ̀mí. Àwọn ọmọ Yorùbá ni wọ́n ti fi ohùn léde nígbà tí wọ́n gbé òṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí gbogbo gbèsè orílẹ̀-èdè Nàìjíríà èyí tó ti san. Iléeṣẹ́ ọlọ́pàá ti rí ọwọ́ tó arábìnrin kan èyí tó gún ìyáálé rẹ̀ pa ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amusan ló tún fi ìtàn míì balẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó jẹ́ ọ̀kan gbòógì ní ilé iṣẹ́ epo kan tí wọ́n pè ní Oranto Petroleum, Ọmọọba Otto Eze, òun ló ti ṣe àpèjúwe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló gbóríyìn fún ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípasẹ̀ àwọn àtúnṣe èyí tí ó ti mú bá àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìwà ìṣọ̀kan. Eléyìí ló jẹyọ ní ìpalẹ̀mọ́ bí wọ́n ṣe fẹ́ ṣe ayẹyẹ àjọ̀dún kejì ti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ipò aláṣẹ. Gẹ́gẹ́ bí Prince Eze ti ṣe wá sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó jẹ́ ẹnìkan tí ó ti fi ìwà adarí àti ìwà aṣíwájú hàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti wá sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, ló fi gbogbo ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tó fi léde ní àná òde yìí. Ó ní Ọlọ́run kì í ṣe àṣìṣe, wípé Tinubu ni Ọlọ́run ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ìdí pàtàkì kan láti ṣe àyípadà nínú ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn ọ̀nà lóríṣiríṣi èyí tí ó ti ń ṣe ní àsìkò yìí. Àwọn ẹ̀yà Ìgbò lábẹ́ òrùlé ẹgbẹ́ kan tí wọ́n pè ní MASSOB ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn gẹ́gẹ́ bí ẹ̀yà Ìgbò wọn kò ní ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní sáà kejì ní ibi ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ yìí tí wọ́n jẹ́ ẹ̀yà ti Ìgbò ṣe ti wá rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kọ etí ikún sí gbogbo ọ̀rọ̀ ìlérí èyí tí àwọn olóṣèlú láti ọ̀dọ̀ àwọn tí ń ṣe Ìgbò ti ṣe ṣáájú gbà wọn yóò máa ṣe àtìlẹ́yìn fún olórí ẹgbẹ́ MASSOB, Uchenna Madu. Òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Àìkú Sunday àná láti fi èsì sí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Anambra Chukwuma Soludo sọ wípé gbogbo ọmọ Ìgbò ni wọ́n ti ṣe ìlérí láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà. Gẹ́gẹ́ bí Madu ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn ẹ̀yà Ìgbò ni wọn kò tí ì ṣetán láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu torí pé kò ṣe dáadáa sí àwọn ẹ̀yà Ndigbo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo eléyìí ni àwọn fi ń sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó má fi ọkàn sí àtìlẹ́yìn àwọn níbi ètò ìdìbò ọdún 2027. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti bá ẹnìkan tó jẹ́ olórí ìlú, ẹni tí ń ṣe agbódegbà fún àwọn agbésùmọ̀mí nípasẹ̀ bíbò wọ́n mọ́lẹ̀ sínú ilé rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí ló jẹ́ olórí ìlú, ọba aládé ìlú kan tí wọ́n pè ní Gwiwa ní ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Wàsíù Abíọ́dún, fi léde. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ọwọ́ bá afurasí lọ́jọ́ Ẹtì Friday lásìkò tí wọ́n ṣe ìwọ́de lọ sí agbègbè náà, èyí tí ó fi yọrí sí wípé wọ́n rí pé ẹni yìí ni ó ń pèsè ilé fún àwọn agbésùmọ̀mí wọ̀nyí láti máa ṣiṣẹ́ láabi wọn ní agbègbè náà. Àtẹ̀jáde náà fi kún ọ̀rọ̀ sí iwájú wípé ẹni tí ń ṣe olórí ìlú yìí, Muhammed, ní àwọn ènìyàn ti fi ẹ̀sùn kàn lọ́lọ́kan òjọ̀kan wípé ó máa ṣe ìrànlọ́wọ́ àwọn nǹkan kan fún àwọn agbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí Muhammed yìí ṣe ti wá bọ́ sí kọ́lọ́fín àwọn ọlọ́pàá, wọ́n ní ọ̀pọ̀ àwọn ohun mèremère irinṣẹ́ ogun ni wọ́n tún rí gbà padà ní ibi ìwọ́de yìí. Wọ́n wá sọ ọ́ di mímọ̀ ní àkótán wípé gbogbo eléyìí ni iṣẹ́ tí àwọn ṣe láti rí pé àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, wọn kò rí imú mí ní agbègbè náà. Àwọn ọmọ Yorùbá tí orúkọ wọn jẹ́ Yorùbá Council Worldwide ni wọ́n ti gbé òṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe san gbogbo àwọn gbèsè èyí tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ sí ọ̀dọ̀ àjọ tí ń rí sí ọ̀rọ̀ ìyánilówó IMF. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàpèjúwe ìgbésẹ̀ yìí wípé òun ló ti bu omi rin ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Ọládọ̀tun Hasan, ló kọrin ìyìn yìí fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ Àìkú Sunday àná ní ìlú Èkó. Hasan sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yẹ lẹ́ni tí wọ́n gbé òṣùbà káre fún látàrí ọ̀nà tó gbé gbà láti rí pé gbogbo nǹkan padà bọ̀ sípò níka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé lórúkọ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá nílé lóko lẹ́yìn odi, òun fẹ́ sọ di mímọ̀ pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìgbìyànjú àti ìpinnu alágbára èyí tó ṣe láti rí pé àwọn nǹkan kan bá padà bọ̀ sí ipò nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rí ọwọ́ tó arábìnrin kan ẹni ọdún 25 tí orúkọ rẹ̀ wọn kò tí ì fi léde lásìkò yìí wípé ó ṣekú pa ìyáálé rẹ̀ nípasẹ̀ bí ó ṣe gún dé ojú ikú. Wọn ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló ṣẹlẹ̀ ní agbègbè kan tí ó jẹ́ Daura ní ìjọba ìbílẹ̀ Daura. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé ọ̀rọ̀ bí ọ̀rọ̀ tó ṣe bẹ́ẹ̀ wáyé láàrin àwọn méjèèjì ló yọrí sí bí ìyàwó náà ṣe lọ gún ìyáálé rẹ̀ pa. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Abubakar Sadiq, ṣe ti fi léde fún àwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday àná wípé ní ọjọ́ 24 oṣù tí a wà yìí ni àwọn gbọ́ ọ̀rọ̀ yìí láti ẹnu ẹni tí ń ṣe ọkọ àwọn méjèèjì, Nasri Yusuf, wípé ìgbà tí òun dé láti ọjà ni òun rí ìyàwó òun tí ń ṣe ìyàwó ilé òun nínú àgbàrá ẹ̀jẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé àpẹẹrẹ tí òun rí ni pé wọ́n ti gún ní ọ̀nà púpọ̀. Wọ́n ní eléyìí ló jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá gùn lé iṣẹ́ ìwádìí kó tó di wípé wọ́n rí ọwọ́ tó ìyàwó èyí tí ó jẹ́ ẹni tí ó ṣeéṣe kó ṣokùnfà ikú náà. Wọ́n ní níbi iṣẹ́ ìwádìí ni arábìnrin náà ti jẹ́wọ́ wípé ọ̀rọ̀ tó wáyé láàrin àwọn méjèèjì ló jẹ́ kí òun ṣe okùnfà bí òun ṣe gún arábìnrin náà. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ló ti wá rọ gbogbo àwọn ará ìlú láti máa ṣọ́ra ṣe fún àwọn ìwà kan èyí tí ó lè máa mú ẹ̀mí dání. Lẹ́ka ìròyìn eré ìdárayá, eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti fi ìtàn balẹ̀, Tóbi Amusan, ni ó tún ṣe àṣeyọrí níbi eré sísá àwọn obìnrin ọlọ́gọ́rùn-ún kan gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìlú Rabat ní orílẹ̀-èdè Morocco. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Tóbi Amusan òun ni ó ṣe àṣeyọrí yìí láti tún fi ìtàn tuntun balẹ̀ èyí tí ó ti ń fi balẹ̀ lọ́jọ́ pípẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí yóò tún jẹ́ kí ó jẹ́ ìwúrí fún Tóbi Amusan nínú ọdún tí a wà yìí láti lè gbáradì dáadáa ṣáájú ètò ìdíje eré sísá èyí tí yóò máa wáyé ní ìlú Tokyo. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, Tóbi Amusan òun ni ó ti wá di ẹni tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ lásìkò yìí gẹ́gẹ́ bó ti ṣe fi ìtàn tuntun balẹ̀ ní ìlú Rabat lánàá. Tóbi Amusan, ẹni tó sọ di mímọ̀ lẹ́yìn eré náà, sọ di mímọ̀ pé àfojúsùn òun láti ṣe àṣeyọrí ló jẹ́ kí òun dé ibi tí òun dé. Bí ó ti mọ rèé fún ìròyìn Àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ìṣe wa o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.